Of the territorial integrity of the country and can only be deployed in extreme circumstances of insurrection, natural disaster, and any such crisis beyond the capability of civil authorities. Lagos has not got to that point, and certainly none of the states in Yoruba land where soldiers have been deployed. However, it amounts to hypocrisy of the highest order to canvass for votes through open rallies, processions, carnivals, dances, and so on, and then employ repressive means to suppress the who, as protesting citizens, have adopted the same methods to express their grievances against the government. There is no insurrection or external aggression in Lagos or any part of Yoruba land warranting the deployment of the military. There were pockets of abuses which were clearly contained and for which the security agencies were quickly and effectively mobilized. Indeed, the state of Osun was the first to recognize the possibility of abuse and had taken corrective measures before other states followed suit. The police had the civil authority invested with maintaining peace, law and order, and the federal government should demonstrate sufficient confidence in them by encouraging them to be on top of the situation at all times. We are asking that the soldiers be removed from the streets of Lagos and other affected states in Yoruba land. We must be guided by history. The first military misadventure in government began with their deployment in the Western region in 1965. Once they were out like a genie in a bottle, they could not be easily restrained again. The rest is history. We must assiduously work at deepening our democracy and restraining the military to their barracks and strict professional duties. I must thank those who contributed in one way or the other to the sustenance of the democratic order by ensuring that the voice of the people was heard peacefully. For this, we thank the well-disciplined members of the security agencies who maturedly conducted themselves in a way that ensured that harm was not done to the protesters or ordinary citizens throughout the period of the protest. As your government, we are conscious of the challenge that the increase in the price of petrol will constitute to the already traumatized people. We are going to do everything possible to ensure that the pains and sufferings induced by the current situation are assuaged. Our feelings are with those who, one way or the other, are affected by the crisis. Those whose streams of income were stemmed abruptly, those whose economic activities were disrupted, and those who suffered any loss materially, physically, and emotionally. We want to assure you that we never cease to be concerned about your plight. We shall more than ever commit ourselves to your welfare and ensure that all the people of the state reap the benefits of good governance. I thank you for your kind attention. Ọ̀ṣun á dára.
Ẹ̀dà ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá sí ẹ̀yin ènìyàn mi ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọnilójú míì tún ti lálẹ́ hù nínú ètò ìṣèjọba tiwantiwa lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́sẹ̀ tó kọjá, nígbà tí àwọn aráàlú fohùn ṣọ̀kan láti fẹ̀hónú wọn hàn lórí àfikún owó epo pẹtiróòlù. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, oníṣòwò, oníṣẹ́ ọwọ́, àwọn akẹ́kọ̀ọ́, àwọn ìyàwó ilé àtàwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀ tún jáde sí ìgboro láti fẹ̀hónú wọn hàn lórí àgbékalẹ̀ ìjọba tó fẹ́ yọ ayé lẹ́mìí àwọn aráàlú kó sì tún dojú okòwò wọn délẹ̀. Èyí jẹ́ ẹ̀tọ́ àwọn aráàlú tí òfin ilẹ̀ yìí gbè lẹ́sẹ̀ tí a kò lè fi dùn wọ́n rárá. Gẹ́gẹ́ bí ìjọba, a faramọ́ ìgbésẹ̀ àwọn aráàlú, a sì kọ́wọ́ tì wọ́n lẹ́yìn bí gbẹ̀kẹ́ ṣe kọ́wọ́ tilé. Ohun tí ìbò tí ẹ fi gbé wa wọlé wà fún ni láti fòpin sí ìnira yín àti láti mú ìgbéga bá ìdùnnú yín. Èyí ló kéré jùlọ nínú ohun tí ìjọba tára ìlú bá dìbò yàn gbọ́dọ̀ ṣe fáwọn èèyàn rẹ̀. Fún ìgbà tí ìwọ́de ìfẹ̀hónúhàn fi wáyé, mo gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn àtàtà ìpínlẹ̀ Ọ̀ṣun fún ìwà àgbà àti tọlọ́gbọ́n tí wọ́n lò fún ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ náà àti bí wọ́n ti béèrè ẹ̀tọ́ wọn lọ́wọ́ ìjọba nínú ètò ìṣèjọba tiwantiwa láti sọ ẹ̀dùn ọkàn wọn lọ́nà ọ̀làjú. Ó ti wá di mímọ̀ dájú pé láì ṣe àní-àní, àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kì í ṣe òpè láàrin ọlọ́gbọ́n nínú ìwà ìṣèjọba tiwantiwa. Mi ò gbọ́dọ̀ má bá ìdílé kan ṣoṣo tó pàdánù ẹni wọn nínú ìṣẹ̀lẹ̀ búburú ní agbègbè Jáláyẹmí nílùú Òṣogbo kẹ́dùn, tí mo sì tún ń bá àwọn tí ọkọ̀ gómìnà àná Ajagunfẹ̀yìntì Ọlágúnsóyè Oyinlọ́lá kọlù lóríta Ọláìyá kẹ́dùn pẹ̀lú. Mo ní ìgbàgbọ́ pé ìṣẹ̀lẹ̀ méjèèjì yìí kò ṣàì ní í ṣe pẹ̀lú ara wọn, nítorí nígbà tó jẹ́ pé àwọn jàǹdùkú tí wọ́n fẹ́ lọ pàdé gómìnà àná náà ni wọ́n tún fẹ̀sùn kàn pé wọ́n fi àdá ṣá èèyàn pa. Àwa rọ àwọn ọlọ́pàá láti ṣàwárí ọ̀daràn yìí kí wọ́n sì mú wá sí ìdájọ́. Ìpínlẹ̀ Èkó ní ẹ̀rí sọ pé ó ní àwọn olùfẹ̀hónú hàn tó jáde síta pọ̀ jùlọ nínú èyí tó ti ṣàfihàn àṣà àti ìṣe wọn nígbàkúùgbà tí ìfẹ̀hónúhàn bá wáyé. Ní pẹ̀lẹ́kùtù làwọn olùwọ́de náà ń sọ ẹ̀dùn ọkàn wọn nípasẹ̀ ìjọba tiwantiwa tí wọ́n sì wà ní gbogbo òpópónà ìlú bí àwọn èèyàn ṣe ń péjọ sí ibùdó ìjàngbara Gani Fáwẹ́hìnmí jẹ́ ọ̀nà láti béèrè fún ẹ̀tọ́ wọn nínú ìṣèjọba tiwantiwa.